Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adéyẹyè tótó, Adéyẹyè tótó dẹ̀rọ. Ọmọ gbárùmọ̀lẹ̀ ojú kọ̀tún, ọmọ gbárùmọ̀lẹ̀ ojú kò sí. Èhé bínú sí ni, àhán bínú sí. Ẹni bá bínú sáré rìsà àríjọ kan lẹ́niwó. Irúmọlẹ̀ káàkiri àgbẹ̀ńlá ayé, òtítì hàn kílẹ̀ nì. Èrò àbú olúfẹ̀ hàn ní, èrò àbú olúfẹ̀ hàn kejì ọmọ. Ọmọ ojúlá bẹ̀ sá. Ẹ̀yin lọ́mọ náà òòṣà kan, òòṣà kan tí ń bẹ́ lò òpópó lé. Wọ́n bá gbàdìyẹ, wọ́n mórí lélẹ̀, wọ́n mẹ́sẹ̀ lọ́bọ̀ òòṣà. Èrò àbú olúfẹ̀ hàn kejì ọmọ. Ọmọ mọ̀rọ̀ bẹ̀ sá. Ọmọ kódẹ ẹ̀mẹ́rìndínlógún nínú olùwòsàn yẹbẹ, yẹbẹ, yẹbẹ. Sọgbọ́n nílé, sọgbọ́n ní ìgboro. Èrò àbú olúfẹ̀ hàn kejì ọmọ.
Òrìkílẹ̀ mi tìtì, Ọ̀jájá, òkè lẹ́yìn Ifẹ̀, onílé funfun kìnìún, ẹjẹ́ sọ pé kábíyèsí o, ẹjẹ́ sọ pé kábíyèsí o, mẹ́lẹ̀ wojú rẹ o, mẹ́lẹ̀ wojú rẹ o, kábíyèsí, orí ìkúnlẹ̀ mọ́ wa o, orí ìkúnlẹ̀ mọ́ wa o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́bá bí lọ́ba pa, ọba má pa mí o. Great Ifẹ̀! Great Ifẹ̀! Kábíyèsí, ẹ jẹ́ náwó sí kábíyèsí. Bàbá, nǹkan kò ní í ṣe yín. Ẹ jẹ́ fọpá ṣe. Ọ̀bọ̀bá là bókè, kókókó là bókúta. Irọ́ kú ni wọ́n ń pa mẹ́ta. 20 ọdún gbangba ń tòkè, 1000 ọdún gbangba ń tòkè. Ìgbà ọkọ́, ìgbà àdá, wọ́n bókè dìtẹ̀, òkè òjẹ́, òkè òkun. Kábíyèsí, ẹ máa rẹ́yìn ọ̀tá, ẹ máa rẹ́yìn òdì, nǹkan kò ní í ṣe yín, ẹ̀sìn yóò ní í ṣẹ̀ṣẹ̀.
Gbogbo ọ̀dọ́ Ifẹ̀, mo kí gbogbo yín o. Oríire báyìí ló máa máa bá wa lọ o. Inú mi dùn púpọ̀ lénìí pé mo wá darapọ̀ mọ́ yín. Màá wá fẹ́ ká jọ kọ àwọn orin kan. Olóríire dà, olóríire dà, olóríire dà. Lágbára Ọlọ́run, gbogbo wa a máa ṣoríire kalẹ́ ni o. Ó ti di àṣà ọdọọdún báyìí látòní lọ. Ó ti wọnú ìtàn Ifẹ̀. Inú mi dùn púpọ̀. Mo wá fẹ́ rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, torí àwọn alálẹ̀, ẹ má ṣèjọ̀gbọ̀n. Ìjọ̀gbọ̀n ò dára. Ẹ jẹ́ ká pa ọwọ́ pọ̀, ká so ọwọ́ pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká jọ gbé Ifẹ̀, Ọ̀ṣun àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ká jọ gbé lárugẹ. Àwa la pọ̀ jù. Nínú èèyàn 10 ní orílẹ̀-èdè, ọ̀dọ́ ní méje ń bẹ, àtọkùnrin àtobìnrin. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run tó dá gbogbo wa àti àwọn alálẹ̀, ẹ má ṣe ìjọ̀gbọ̀n. Ẹ jẹ́ kí wọ́n mọ ọ̀dọ́ sí nǹkan rere. Ṣé ẹ máa gbọ́rọ̀ sí mi lẹ́nu? Ayé á yẹ yín o. Àti gbà Táláyé ti dáyé, kò sọ́mọlé Ifẹ̀ tó ṣorí burúkú. Àtìgbà táláyé ti dáyé, kò sọ́mọlé Ifẹ̀ tó ṣorí burúkú. A ní ṣorí burúkú o. Ayé wa máa máa dùn, ó máa máa lárinrin ni o. Ayé á yẹ gbogbo yín kalẹ̀ o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o.
Ọba yìí.
Big like anti-cosy, ìgboro lèmi, kí ló kàn mí pẹ̀lú? Lyrically I fear not, lyrical is sakaba. Tẹ́ bá try me lyrically, ẹ mọ́ ṣubú yakata. Lyrically ṣẹ̀rù bà wọ́n, èèyàn máa dán. Lyrical ẹ̀dá ọjọ́, lyrical ẹ̀ fàágùn. Lyrically lyrical, lyrics mi wá mystical, lyrics wa compatible bí Fatai. Lyrically I dope die, èèyàn Whitney. Lyrically Lucozade, energy mi. Lyrically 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 you don't tire me.
my name is Cash. I know well.
Lyrically I go Lyrically I Lyrically I what?
reach there. grab the mic. know My name is Lyrically I know
What? What? So if you jam me for your street or club, you jam me for your what? Catch me with your paper, mommy, catch me You want call the phone pause for me, Ọ̀gbẹ́ni man, you go.
your sister.
If you see me, man, you don't sister. If you see me, man, no dey. If you jam me for your street or club, you jam me for your. You catch me with your paper, mommy, catch me with You want call the phone pause for me, Ọ̀gbẹ́ni man, you go.
your sister.
If you see me, man, you don't sister. If you see me, man, no dey. Shout it double level. Yeba, yeba. Oh shit. What? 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 Let's go. One, two, three, go on, call auntie. Tell her to come out. Tell her, lọ́wọ́, no, ó jèrè, àkínná. Tell her she just, tell her, tell her she just. When she see my pocket, she come dey.
She no want stop. She just dey fire. She no dey tire.
Olúwa jù wọ́n lọ. Ẹ̀yọ́ ẹ̀, máa gbé yẹn wá ní ọ̀rọ̀ ẹ̀. Ó ṣàtìlẹ́ pé mi ò tọ́ ẹ̀. Lọ́bẹ̀rẹ̀ nínú àwọn ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n ti mọ ó bá nǹkan. Èmi gan mọ́ mo bá ẹ̀ tán. Ìbílẹ̀ gan mọ́ ó ti lọ́ sàkọ́. Òyìnbó bá ìsọ̀rọ̀.
Túbọ̀ ayé gbogbo ayé mi o. Àpètí rẹ̀ TV àti rédíò. Ẹ máa wo kàkà ẹ̀, báyìí mo ṣe ṣe kàkà ẹ̀, káwa lọ ló yàrá ẹ̀, bí fọ́lì mọ́ àmàrà ẹ̀.
One time yeah, my shorty. When you hear the beat, make you shake your body. Celebrity plenty for this my body. I'm on the chop your body. One way we love it go. Multi baby, show go. I can't see the fire no. It's about
Alábàárà wé mi hàn, onígbàgbọ́ ojú aláyé mi hàn, lójoojúmọ́ ayé gbogbo ayé mi o. Òun náà jẹ́rí o, jẹ́rí o, òun náà jẹ́rí o. Ẹ máa wo, mo gbádùn bó ṣe ṣe.
LKT lélẹ̀ tẹ́mọ̀ bí ẹni mowó, ọmọláyàdé, ọmọ Ọ̀ṣun, ọmọ Ilé Ifẹ̀, níbi tó jùmọ̀ ti ń mọ́ wa. Daddy, àwa ń bí báyìí. Nǹkan tá a dẹ̀ ń ṣe ni pé à ń ṣe event. Event tá a dẹ̀ ń ṣe àkọ́kọ́ tá a máa ṣe nílé Ifẹ̀ rẹ̀. Mo meet ọba wa tuntun, kábíyèsí, daddy wa. You know, it's a big privilege. So inú mi ń dùn. Mo dẹ̀ máa fẹ́ pé nǹkan tá a ṣe yìí ká máa ṣe ní ọdọọdún, based on yìí pé a ní àwọn upcoming artists, àwọn tó yẹ pé wọ́n wá ìrànlọ́wọ́ láti gòkè. Àwọn tó yẹ pé à daddy mi ti ń gbélé yìí o, kábíyèsí ti ń gbélé yìí o, wọ́n máa dẹ̀ ṣe, wọ́n máa dẹ̀ ti ṣe ẹ̀mọ̀, ẹ máa rí.
Tí gbogbo àwọn ọba Yorùbá náà tó bá lè kó irú àṣà báyìí, káwọn náà máa ṣe nǹkan báyìí, nǹkan tó dáa ni, because ó jẹ́ kí oríṣiríṣi òṣèré kí wọ́n pàdé. Gbogbo àwa òṣèré orí ìtàgé, àwa náà wà níbí báyìí, àwọn olórin lóríṣiríṣi.
I say àrò mẹ́ta lórí bítìn. Ó dà kán ti ready. Bad, bad, oh, bad.
Wò pé kì á rárá, ọmọ olódò kan ọ̀tàràrà, ọmọ olódò kan òtéréré, ọmọ odò tó ṣàn wéréke tó ṣàn wéréke, tó dẹ́yìn kùlé àkilẹ̀ tó dàbàṣà. Àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ àbúrè, aṣákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú, àbàbàjà ò gbọ́dọ̀ bu wẹsẹ̀. Ṣègèdè onísọ̀bọ̀rọ̀ yìí ni ó mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí, ọmọọba tí ò ní kọ̀là. Lọ́jọ́ tí Olúfẹ̀ ń lọ sáàfin Ọ̀yọ́ ilé, ilẹ̀kùn 16 lolúfẹ̀ kan ó jàre.
Ṣẹ́ra àwọn èèyàn ti bàdóṣà. Mo lè flow torí pé mi dẹ̀ róṣà ẹ̀. Mo lè rap torí pé mo ti wá róṣà. Mi lọ́mọ tó sọ torí mo lè flow. Ọlọ́run mo lè róṣà. TMT náà ni ọba wọn tó kíkọ́ tí. Mo lè flow, mo lè rap torí pé ọ̀dà ló lè fo. Èmi lọ́mọ tó sọ torí pé mo lè rap, mo lè fo. I can flow, èmi náà dárí fo. Èmi lọ́mọ tó sọ torí mo rap. Ọlọ́run mo ti fo. It's a boy náà ni TMT ẹ̀. Fídíò ẹ̀. Rap instrumental, Ọlọ́run máa kí. Any rap instrumental gbágbá mú, Ọlọ́run máa kill ẹ̀. Wọ́n kì í sọ fọ́fọ́jú kójò rọ̀, Ọlọ́run máa feel ẹ̀. Kàṣà, it's a boy náà ni TMT. Ọba wọn tó kíkọ́ tí, torí pé mi dẹ̀ lu tí mo dẹ̀ rap ìjì kẹ́kùn. Torí mi dẹ̀ yọkùn, èmi lọ́mọ tó sọ torí mo lè rap igi tẹ́kùn ẹ̀.
What?
Feel ẹ̀, torí mo ti rí kí ẹ̀. I dey rap.
Ladies and gentlemen, Ile-Ife, make some noise! Thank you very much.
Music lóní beat torí pé mo dẹ̀ máa greet. Èmi lọ́mọ tó sọ torí pé mo ti wá celebrate, mo rap lórí beat. Ìyá ayọ̀ ló street. Èmi lọ́mọ tó sọ torí mo lè flow, regret. Look into my game, ṣe mo jọ mo tó ní brain. Mo ti sọ fẹ́ tẹ́lẹ̀ pé mo wà capable láti gain. Ó yá wo bí. Kílíẹ̀. Sáré wo bí. Kílíẹ̀. Wọ́n ní mo rap, who you rap, torí mo lè flow, torí pé ọlọ́ who you rap. Ayé ayọ̀ torí pé mo ti wá flow ló crap.
Ìgà lórí èwo gan ni. Ìgà lórí èwo, èwo ni ìgà. Jésù àwa wà. Ìbá máa ṣe pé o, èmi gòkè kó ẹ̀sìn máa kọ́ gbá orin. Ìbá máa ṣe pé èmi gòkè kó ẹ̀sìn máa kọ́ gbá lórí o. Kí wá ní mo ṣe fẹ́rù máa ṣàṣà? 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 Ẹ̀yin ti fẹ́ báyé bá ń yí. Bí bàbá ń yí. Láyìísú. Èmi ní Currency. Ẹ jẹ́ àwa ṣeré fún yín nígbà yẹn, àwa la máa gba iṣẹ́, àwa gba mọ́tò, àbúrò àgbà bẹ́ẹ̀ eré kan. Tá a bá ṣeré tán, àwọn onímùsì délé. Ó wá yá sí àlùbáríkà wá dé. Mo ti wọ̀lú London, mo ti wọ̀lú Canada, mo ṣeré ní Dublin, mo ṣeré ní Europe, mo ṣeré mẹ́ta wọn nínà. Òkè gbogbo yín, ẹ̀sùn agbórí wa, ẹni àwa ṣeré fún yín. Àwọn ní fún wa lówó, ẹlẹ́yìn òní sọ̀rọ̀ ń tì yín. Àwọn kan dẹ̀rọ. Àwọn kan dẹ̀rọ. Òkè àwọn ìyàwó wa, owó la fi kórè iṣẹ́ wa. Ẹ̀yin ti mọ̀, ẹ jọ, láti bá tí mọ̀ mí ṣé mo máa ń tapá ni. Àgbo, mo ti náwó sẹ́yìn, ṣé mo máa ń ṣe o?
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.